Òkìjì Síkírù Adémọ́lá. Ọkọ tèmi ni Chief Síkírù Adémọ́lá Òkìjì Àtàwẹ́wẹ́. Ẹ bèrè lọ́wọ́ Súlè fún ara ẹ̀. Ẹ wọ́jọ́ tèmi ti bẹ̀rẹ̀ náà. Torí ìjáde tèmi náà máa jáde báyìí. By force ni mo jáde. Ah, Saheed Òṣùpá ò tí jáde nígbà yẹn. Pasuma ò tí jáde ńgbà yẹn. Malaika ò tí jáde ńgbà yẹn rárá. Èmi Pasuma tó wà ní Johnson Street. Kọ́lọ́ kó fún Ah,
Síbẹ̀ nìkan tí ń jẹ́ Pasuma tẹ́lẹ̀.
Láǹkèrè.
Táyé ọmọ mi ni. Ó ti gbélé dádì mi rí lọ́dọ̀ mi. Ó tẹ̀lé Tọ́ìbù, ó tẹ̀lé Síkírù Àkàndé. So wọ́n ṣe ń bọ̀, èmi gangan náà target. Wọ́n fẹ́ bù ú mọ́ mi lórí báyìí. UTC náà ń pè kíní ẹ̀ ń gbà yẹn. Bí mo ṣe yẹ báyìí, ó kàn bà mí bí ni. Ọ́dù ẹ̀ fọmọ rẹ̀. Ṣé kòńtà fújì wá rí i pé ó wá ń kọrin, ó ń bú Alhaji Wàsíù Àyìndé pẹ̀lú èmi pẹ̀lú kòńtà àjọfà. Ọṣẹ ni mo mọ̀ tó ń jẹ́ kòńtà, ọmọ ìyá onípọ̀n, ọmọ ìyá onípọ̀n Wèrè ló ń jẹ́ kòńtà.
mọ́. Kí ni kò táwa fi ń dá yín lóhùn?
Láti ó di 2007.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ẹ má fọ̀rọ̀ ìyá ṣeré o, ẹ má máa fọ̀rọ̀ ìyá ṣeré o. Ìyá ni wúrà, bàbá ní jìgì, ẹ má fọ̀rọ̀ ìyá ṣeré o. Ẹ̀yin tèmi ní Ṣómólú Bàrígà, mo kí yín, ẹ máa kú ìtọ́jú ẹlẹ́sìnkè. Kájọrí bá ti ṣe látọjọ́ tó pẹ́, ẹ máa kú ìtọ́jú ẹlẹ́sìnkè o.
Ṣómólú Bàrígà yẹn, èwo ni? Ṣé bẹ́ẹ̀ yẹn lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Bẹ́ẹ̀, Ìbàdàn gan ní ìbọ̀ tí Ṣómólú Bàrígà yẹn mo wá dé sí.
Ṣómólú Bàrígà.
Yeah.
Ẹ dárúkọ yín fáwọn tó ń wà náà.
Orúkọ tèmi ni Chief Síkírù Adémọ́lá Òkìjì Àtàwẹ́wẹ́. Ẹ bèrè lọ́wọ́ Súlè fún ara ẹ̀. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ láti 78. Ẹ wọ́jọ́ tèmi ti bẹ̀rẹ̀ náà. 78 gangan ni mo bẹ̀rẹ̀, mo gorí stage.
1978.
Eight.
Nílùú wo nìyẹn, ládùúgbò wo?
Nìbàdàn. Ìgbà tó di 1981 sí 80, mo dé sí Bàrígà.
Ṣómólú Bàrígà. Náà, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì gangan?
Ìgbà tí mo dàgbà, wọ́n ń pè bẹ̀yẹn ní Akíyò lẹ́gbẹ̀ẹ́ Àgbòwá. Mo ń lọ sí school ńgbà yẹn. Bàbá tí mo ń gbé lọ́dọ̀ ẹ̀ yẹn, àbúrò bàbá dádì tèmi ni. Àwọn ọmọ wọn ọkùnrin àgbà tó wá mú mi lọ sí Ìbàdàn lọ́dọ̀ ẹ̀ pé ọ̀dọ̀ òun ni máa gbé láti lọ parí school mi. Tó ìgbà tá tí mo dé Ìbàdàn, wọ́n ń ṣe bàtà, shoemaker, tó máa bìdì bí bàtà. So àwa lọ máa tà ń gbà yẹn ní Mọ́kọ́lá, ọjà Mọ́kọ́lá. So ìgbà tó yá, awálé ọdún.
Ní
Akíyo. Kò sí kọ́mọdé má ṣe hùwà ọmọ ọ̀ta. Wá wò pé, ah, ìyá yìí pọ̀ ju ẹni tí mo bá gbé yẹn, bó ti sọ pé à ń padà lóhùn pé àti parí ọdún, a fẹ́ padà sí Ìbàdàn. Ṣe kàn ṣe gbé báàgì mi, mo lọ gbé sóko nínú ẹlẹ́kùlé. So bí n ṣe gbé kàn fá ìwé mi, mo wá lọ dá dúró sínú igbó yẹn. Mo ṣáà ń sọ pé á ṣáà lọ, á ṣáà lọ. Ó ṣe lọ báyìí, kàn gbé báàgì mi, ó di ọ̀dọ̀ dádì mi ní Òmù, nílùú Òmù bí. Ìgbà tó yá, mo kàn rí ẹ̀gbọ́n mi kan náà, ìyẹn náà ń ṣe mẹkáníìkì n'Ìbàdàn again. Tó bí n ṣe súnmọ́ yẹn ni pé, bàbá, n fẹ́ máa bá yín gbé, n fẹ́ máa bá yín gbé n'Ìbàdàn. Mo ṣáà wà ní.
Ládùúgbò wo n'Ìbàdàn?
Màlẹ́ Fàlàfíà. Ìbàdàn yẹn mo ti wá bẹ̀rẹ̀ fújì. Ìgbà tí mo rí pé eré yẹn wà lára mi, torí bàbá mi onílù ni, ìyá tèmi náà olórin náà ni. Ẹnìkan wà tó jẹ́ pé àjọ ń ṣọ̀rẹ́ ní Ìbàdàn nídìí ọ̀pẹ, Súlèmọ́nù Àlàgbé náà ń pè, ló ń ṣe fújì, lájọ ń kọ orin. Èmi ni mo ń gbérin tí mo tún lago fúngbà míì.
Nìbàdàn.
Nìbàdàn nídìí ọ̀pẹ, Màlẹ́ Fàlàfíà.
Ọdún wo lẹ ń sọ yẹn? Ṣé rántí ọdún yẹn?
70s. Ìgbà tó yá, tí ó di pé bóyá pé ká máa lọ play, kó má sí nǹkan kan, kó má ṣe kọ̀ rò pé èmi náà máa kó eléré jọ, máa kó eré jọ, ìṣe kó eré jọ lókè Àdó nìyẹn.
Òkè Àdó.
Lókè Àdó ńbàdàn, lágboolé àgbà. So eléré kan wà ńbẹ̀, Tajudeen Àdìsá Ajípawó náà ń pè. A ti di ọ̀rẹ́ ńgbà yẹn, ó jù wá lọ o, ó jù mí lọ, kọ́lọ́n kó foríjì. Ìgbà tí mo wà ńbàdàn yẹn, àwọn eléré tajọ wà ńgbà yẹn, Ààrẹ Bonanza, Sàkáníyàwó Èjìrẹ́, Chief Suleiman Adigun, àwọn apọ̀, torí bàbá ní sàmà wa gbà yẹn.
Alhaji Dáúdà Ẹ̀kọ́ Àkàrà ní Pópó Yemọja àti lọ́n ṣèpàdé ńgbà yẹn. Kọ́rẹ́ǹsì Táyé, ọmọ mi ni, ó ti gbé lé dádì mi rí lọ́dọ̀ mi. Ó tẹ̀lé Tọ́ìbù, ó tẹ̀lé Síkírù Àkàndé, so tó ń gbèrè fún mi nígbà yẹn.
So Ìbàdàn lẹ ti bẹ̀rẹ̀ fújì yín?
Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀ fújì. Kàṣà sọ pé 78, 78, 79, but 98 gangan ni mo dé Èkó.
Kí ló gbé yín kó Ìbàdàn tẹ́ fi lọ sí?
Wàhálà òṣèlú ni o. Tó bá ti tó táàmì yẹn ńgbà yẹn, tá bá lọ sí, tó bá gbà wá lélẹ́rẹ́, irú bàbá wa Adédùbú ní Mọ̀lété, à ń kọrin fún wọn gbà yẹn. Ibi tó ti ṣá mi gbà yẹn, ó yìí wà ibi tó ọ́ júwe fọmọ rẹ.
Ẹ́?
Ọ́ júwe fọmọ rẹ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó júwe rẹ̀ fọmọ rẹ. Ibi tó ti ṣá mi àti plate tán ní Agbeni, bàbá Aládò ní Agbeni nìbàdàn. Àmọ́ wàhálà bí wàhálà ń ṣe iṣẹ́ wọn, àwọn tó a máa Ọlọ́run lè máa kó fún alẹ́ lẹ́mìí gígùn. Tó bọ́n ṣe ń bọ̀, èmi gangan náà target, wọ́n fẹ́ bù mọ́ mi lórí báyìí. UTC náà ń pè kíní ẹ̀ ń gbà yẹn. Bí mo ṣe yẹ báyìí, ó kàn bà mí bíi ní apá yẹn wà ń bẹ́ gbà yẹn.
Ẹ̀dùn náà, ṣẹ̀ṣẹ̀ fújì ó le tó yẹn ń gbà yẹn ni?
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ó lè mú kópa, adúpẹ́ fọlọ́run ọba. Wọn tó ń jólé ńgbà yẹn, mi ò mú nǹkan kan kúrò ní lókè àdó. Wọ́n jólé jó gbogbo property ni. Tó bí n ṣe kúrò nìbàdàn nìyẹn. Ọ̀rẹ́ mi ṣe mechanic, bàbá lọ sí Èkó, ń gbé lọ́dọ̀ ẹ̀, à ń pè ní Túndé Rover.
Àdúgbò wo tún nìyẹn lẹ́kọ̀ọ́?
Ní Òwòrò.
Òwòrò ń ṣókí.
Òwòrò Ṣókí. Ibẹ̀ ni mo kọ́ dé sí tí mo ń gbé lọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn. Tó bí n dẹ̀ ṣe kó àwọn ti Èkó náà jọ nìyẹn, a sì bẹ̀rẹ̀ play ni o.
Ẹ̀dùn, nígbà tẹ́ dẹ́kọ̀ọ́ lówòrò yẹn, ṣé kò sáwọn onífújì míì ń bẹ̀ ni?
Àwọn onífújì wa, Déwálé Student Fuji Kóńtà.
Ah, Adéwálé Kóńtà.
Ọ̀rẹ́ mi Shamsi kìíní kan ṣá kan ṣe iṣẹ́ yìí kò ìyẹn ti ṣe aláìsí kọ́lọ́hún foríjì. Tó wọ́n pọ̀ rẹpẹtẹ, mi lè rántí gbogbo wọn tán. Saheed Òṣùpá ò tí jáde nígbà yẹn, Pasuma ò tí jáde ńgbà yẹn, Malaika ò tí jáde ńgbà yẹn rárá. Èmi, Kóńtà, Sòròkí Commander, Tajudeen Pasuma tó wà ní Johnson Street.
Pasuma kẹ síbẹ̀ nìkan ti ń jẹ́ Pasuma tẹ́lẹ̀.
Ah, àgbàlagbà làwọn yẹn o. So àti àpọ̀ rẹpẹtẹ ara ẹ̀gbọ́n wa Sulaimon Afẹ́lẹ́lẹ́.
Afẹ́lẹ́lẹ́.
Afẹ́lẹ́lẹ́ Suleiman.
Suleiman Afẹ́lẹ́lẹ́. Àwọn sì wà ń sìn, àwọn náà kọ fújì mọ́.
wọ́n ìwà wọn Kọ fújì mọ́.
Ó dàbí fọ́níṣọ̀ bí nǹkan
wọ́n lè yá ẹ̀ náà ọ̀ṣẹ́ bàbá mi.
A ti ṣèfọ̀rọ̀wérọ̀ fún wọn rí.
Ok.
Náà ìgbà tẹ́ wá dóró Òwòrò Ṣòkí yẹn, báwo ni iṣẹ́ fújì lásìkò yẹn, báwo lẹ ṣe wá ń tẹ̀síwájú?
Bàtà ṣé ìlú yìí ṣá máa ṣoríire ìlú yìí?
Ṣé lówòrò Ṣòkí?
Lóòrò sókè yẹn máa tó gbọ́dọ̀ pẹ̀lú àwọn ló fújì tí mo wá lẹ́kọ̀ọ́ ṣá. Alhaji Wasiu náà wọ́n ti jáde ńgbà yẹn tó ti wà òkè. Adéwálé Kóńtà fújì lókìkí ní Bàrígà.
Ní Adéwálé Kóńtà yẹn.
Yes. Mo bá ní ó dẹ̀ tí òun náà ti stand.
Àwọn Isi Kabaka ńkọ́, Isiaka Àjàlí?
Ah, ṣáìdì mo ṣe làwọn yẹn wà.
Látìfù Lọ̀rí ńkọ́?
Ah! Kọ́lọ̀ máa fọ̀rùn kẹ́. Nítorí ìjáde tèmi náà máa jáde báyìí, by force ni mo jáde. Ah, by force mo jáde. So ìgbà tó yá, à ń ṣe jump ní Standard Hotel. Déwálé Kóńtà Fújì wá rí i pé ó wá ń kọrin, ó ń bú Alhaji Wàsíù Àyìndé. Ah, bí mo ṣe wo pé báwo lè ṣe lè máa bú Alhaji Wàsíù Àyìndé, àwa pẹ̀lú èmi pẹ̀lú Kóńtà àwa tà síra. Èmi ìgbà tí jíwọ́ Alhaji Wàsíù jẹ́ ọmọ Ìjẹ̀bú, tèmi náà jẹ́ Ìjẹ̀bú. Ah, bí mo ṣe kí nìyẹn pé báwo lẹ ló di pé ah, ọ̀rọ̀ wa yẹn di bí ò lọ yà mí o. Bó ń bọ̀ báyìí, tó bá rí mi, bójú òun ló kọ́ rí mi, ó máa gba báyìí. Tó wá jẹ́ èmi náà mo kọ́ rí, máa gba báyìí ni o. Ẹ tí mọ Alhaji Wàsíù ń gbà yẹn. But tó jẹ́ ọmọ Ìjẹ̀bú yẹn.
Ẹ kàn bẹ̀rẹ̀ ni.
Ah, báwo ló ṣe lè máa bú tó dẹ̀ jẹ́ pé nítorí ìgbà tèmi wà ń bàdàn, Alhaji Wàsíù máa ń wá sí Cocoa Research ní Dùgbẹ̀. Èmi máa ń lọ.
Tó lọ́rọ̀ kan, ẹ̀yin àti Kóńtà bá ń bára yín fà.
A bá fà á, àjọ fà á, àjọ fà á tí Ṣómú local government. Ọṣẹ ni mo mọ̀ tó ń jẹ́ Kóńtà, ọmọ ìyá onípọ̀n, ọmọ ìyá onípọ̀n Ta ló ń jẹ́ kóńtà?
mọ́.
Wèrè ló ń jẹ́ kóńtà. Ọmọ ìyá onípọ̀mọ́ tó ń sọ pé òun lágbájá ará oko Abẹ́òkúta tó ń kọrin bú ẹni tó jù lọ. Ọmọ ìyá oní, ọmọ ìyá oní
pọ̀nmọ́. Ok, ṣé mọ́mí wọn ń ta pọ̀nmọ́ ní?
Ọmọ ìyá onípọ̀mọ́. Ọṣẹ ló ń jẹ́ kóńtà. Ọṣẹ ló ń jẹ́, ọ̀dà ló ń jẹ́ kóńtà.
Kí ni kóńtà wá fi ń dá yín lóhùn?
Ọmọ ìyá oníṣàngó lòun pè.
Lọ́ fi ń dá yín lóhùn. Ok, oníṣàngó nìyá tí.
Nílùú yìí, wọ́n bá sọ pé eégún Ṣàngó, wọ́n ní ẹ̀ máa lọ lé Òkìjì. Ètí nílé òmù ìrètí. Àwa pẹ̀lú èmi pẹ̀lú kóńtà àwa tà síra. Ó máa fún mi náà lè sí kẹsẹ̀ tá a máa ta lè ti máa play mọ́jú ní ti máa record. Mo ń gbé lọ sí book office mi torí mo ní ibi tán ti ń book mi tí wọ́n dẹ̀ tí mo ń ta cassette.
gba àwọn CD, ok.
Ọ̀rẹ́ mi kan, Tájù Ọlámọ́dà, Ọlọ́run fún kò foríjì, òun ló ń ta, ló wà ní ṣọ́ọ̀bù yẹn tí mo èmi ní ọ́fíìsì inú ilé. So a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa méjèèjì A ti di ọ̀rẹ́ gidi ń sìn.
Ẹ ti dọ̀rẹ́.
Gbogbo wúra wa ta búra wa yẹn, iṣẹ́ yẹn lọ.
Iṣẹ́ ń lọ.
Ah, òkìkí yẹn wá ń kàn, ó wá ń kàn dímọ̀ pé voice Wàsíù ni mo ń lò yẹn. Pẹ̀lú mo tún ní voice tèmi tó jẹ́ pé àlùjó mi kì í ṣàròyé rẹpẹtẹ, àlùjó ni. Ẹ̀yin tẹ́ ní mo sùn mo ti jí, orin tẹ́ bá fẹ́ kẹ́ ṣe béèrè fún, òlù tẹ́ bá fẹ́ kẹ́ ṣe béèrè fún lọ́wọ́ Démọ́lá mi Síkírù mi, lọ́wọ́ Démọ́lá mi olókìjí iyì o. Láyé ìgbà yẹn, ó ti ṣẹlẹ̀ láyé bàbá wa Barrister, kọ́lọ́n kó foríjì wọn, bàbá wa Alhaji Kollington Kọ́láwọlé. Àwa náà bá lẹ́nu wọn ni. Ìgbà táwa àwọn náà ń jà gbà, bóyá wọ́n ń parí ẹ̀ lẹ́yìn o, báwọn àmọ̀ lè sọ. Ẹ wo ayé ìbúra ti kọjá jàre, ẹ jẹ́ ká.
Ẹ ṣùgbọ́n ẹ ló gbé yín gbà yẹn.
Ẹ ìgbà yẹn, nǹkan tá a bá lọ́wọ́ àwọn àgbàṣà ni la ṣe ń gbà yẹn.
So Òwòrò Ṣòkí yẹn lórúkọ yẹn tún ti wá gbilẹ̀, àbí?
Mo bẹ̀rẹ̀ láti bẹ̀. From there, mo lọ gba ọ́fíìsì New Garage. New Garage yẹn wà ní center Bariga, Ṣómólú, Sawmill lọ sí ọ̀nà Anthony nkankan, middle ni mo wà. So mo bẹ̀, mo fi ṣe ọ́fíìsì. So òkìkí yẹn wá ń lọ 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 sẹ́kọ̀ọ́, mo wọ Èkó.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
Record mi àkọ́kọ́ yẹn, mo ṣe ní 89.
Kí ni title ẹ̀?
Àkúnlẹ̀yàn làdáyébá. Àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé ṣe, adélé ayé tán ojú kan wá, àdáyébá làdáyé ṣe. Ìgbà tádélé ayé tó lókè ìjọba là ń kọjú jọ Ọlọ́run ọba lọ. Olúwa máma já ṣe yìí ṣòro, ìyá ni wúrà, bàbá ni jígì, ẹ já fi sùúrù fọ̀ Ọlọ́run ọba. Èmi Síkírù Òkìjì, màá máa wá láti Èkó, mo wá ṣe ojúde ọba, mo tún wá máa ń ṣe job níjẹ̀bú Òde. So ìgbà tó yá, Current tí ẹ Táyé Current, ó ti wà níjẹ̀bú Òde ńgbà yẹn. So ó ṣáà ó jẹ́ ọmọ tó ní ọ̀yàyà. Ìgbà tó yá, ó súnmọ́ mi, ó lóun fẹ́ máa wà lọ́dọ̀ mi. Ó yá, kò sí wàhálà. So àwọn ọmọ tí mo kó mọ́ra láti Ìjẹ̀bú bí náà, tí n bá dé sí Ìjẹ̀bú báyìí, màá ní kí gbogbo wọn máa bọ̀ ní Ìjẹ̀bú lómù ń bí. So màá àjọ sùn sílé, àwa jẹ àjẹun. So ìgbà tó yá ṣá, ó ń bá mi lọ sí play. So à lọ sí, tá a bá ti dé báyìí, wọ́n á sùn sílé. Èmi lè sọ pé mo ń lọ sékòó o. Tí bá ti padà sékòó, tá a bá tó ní ìgbà tó yá, mo wá rí play Ìjẹ̀bú gbà rẹpẹtẹ. Èmi náà wá ṣe ara sí Ìjẹ̀bú. Ẹni tó jẹ́ mánéjà mi gbà yẹn, Ganiu Lateef ló ń jẹ́, Ọlọ́run kó forí jì í, Àjángò náà ń pè.
níjẹ̀bú-Òde. Fútbọ́là ni wọ́n tó ń ṣe mánéjà fún mi ńgbà yẹn náà. So Táyé Currency ti wà lọ́dọ̀ mi ńgbà yẹn tó ń gbérin fún mi. So ìgbà tó yá, òun náà kàn yapa, ó bẹ̀rẹ̀ fújì tiẹ̀. Ìgbà tó yá, Ọlọ́run bá mi gbé sókè. Ibikíbi tí n bá gbọ́ pé ó ti ń lọ play báyìí, màá lọ yẹ sí, màá òun náà á tọ́jú mi, á jẹ́ inú á dùn. Ó tiẹ̀ ṣẹlẹ̀ gan tí kinní kan ṣẹlẹ̀ nílùú wa ń bí wọ́n pè sílùú sí town hall wa. Èmi ń jọ yẹn, mo fẹ́ lọ sí play kan ní area wa yẹn. Mo ṣáà rí i pé ó ti bẹ̀rẹ̀ play kémi tó máa lọ. Òpó náà ibi tèmi tí mo ti ń play, mo gbọ́ pé wọ́n ti ń bàjà. Àbí kan ṣe sọ pé ọmọ tó ń gbèrín lẹ́yìn mi kó máa bá ń play, bí ṣe kí mọ́tò lọ nìyẹn. Ìyàwó mi wà níbẹ̀ níjọ́ náà, àjọ kúrò ní party yẹn. Bá ní ẹ ọmọ mi bá ọmọ lè lọ ṣe léṣe, ṣe ń bọ̀ nìyẹn. Bí ṣe ń dé báyìí, wọ́n ti dúró ti jẹ́ pé lẹ́nìí òmu wàá wọ́n á fi hàn pé òmu. Bí ṣe ń sọ̀kalẹ̀ ní mọ́tò báyìí, táìdà táìdà pé àwọn ọmọ wúlíkàn ṣe ń bá mi, wọ́n kàn wọ́n tó ká wọn ní àbábá kí ló dé, kí náà ọ̀yá táyé wọnú mọ́tò yẹn. Bó ṣe gbé nìyẹn. Àwọn àti àwọn kan ti tún lọ dúró tì dé wájú. Èmi ṣe ní alájà fún mi ní kíní tán fi ń borí yẹn, n bá fi bò mọ́ inú mọ́tò mi, ṣe gbé nìyẹn o. So àtijọ́ ẹ̀ náà tó ló tún fi ṣe bàbá gan. Àǹtí ẹ̀kọ́ máa ń ṣe kíní nìbàdàn. Ó ìyẹn tiẹ̀ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ mi gan. Ìgbà tí ó di 2007, mo lọ sí play. Mo ti múra láti lọ sí Amẹ́ríkà ńgbà yẹn, Italy. So mo play Friday, mo fẹ́ travel níjọ́ Tuesday, lálẹ́ Tuesday. So mo fẹ́ lọ sí Abuja ní Monday kí n lọ gba settlement, everything. So àti book hotel tí máa lodge sí ní Èkó níkẹjà. Tó bí dẹ mo play mọ́jú báyìí, mi tí play ra bá rí àwọn fans club mi tó jẹ́ tájọ jókòó tájọ fún kí n bá ní ọmọ mi onífújì náà níjẹ̀bú ṣáà ní kí ẹ máa play fún wọn. Àwa ń ṣe, èmi ń ṣe bàgbà tó di 12 o'clock, n bá dìde pé n fẹ́ lọ bẹ̀rẹ̀ play. Ìṣe dórí stage báyìí tí mo mú mic bá pé kí n bẹ̀rẹ̀ play báyìí, ah, ara mi kàn ṣe yí. Mo ní kí ló dé? Bá lọ sínú mọ́tò, bá lọ mú àwọn oògùn tí mo lè lò ní ṣàánú bó mọ́tò Yorùbá náà ni. Tó bí mo ṣe bẹ̀rẹ̀ báyìí, ah, mo kàn dé ń lọ́lẹ̀ báyìí ni. Èmi ò mọ̀. Ó wá di lórúkọ ẹ̀ tent yẹn bá di mú, stroke ni ó kọlu ọ̀tá mi gbà yẹn. Nígbà tó yá, mo ti lọ báyìí, àṣẹ ìyàwó mi ń wò mí. Ó wá ní káwọn àbúrò mi tó tẹ̀lé mi tó ìgbà tí mo ti múra pé n fẹ́ travel fọdún ìsọ fún wọn. Bí yẹn ṣe sáré gbé mi nìyẹn, mo ti ń lọ́lẹ̀ báyìí pé kí n kàn ṣubú, ẹsẹ̀ ọ̀tún gbogbo ẹ̀ ti kú. Wọ́n ṣe gbé mi nìyẹn, wọ́n ṣe gbé wọ́n mi wọlé Chief Táyé Olóòtú, ó wà ń dọ̀wá, native doctor ni máa ń play fún ọdún ẹ̀. Wọ́n ṣe gbé mi wọlé nìyẹn, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú mi, wọ́n rí pé agbára wọn ò ká. Wọ́n ṣe gbé mi sínú mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣáàtà. Ọlọ́run ṣàgbọ̀rọ̀ go. Ẹlòmíì rò pé bóyá mo ti kú. Ẹ àwọn ẹlòmíì gan wọn tí ìbílẹ̀ tó mọ ìwà láyé mi kúrò. Mo tún lọ play àwọn tí Amẹ́ríkà láfta, mo tún lọ play fún àwọn èèyàn mi láti Amẹ́ríkà. Ẹ tó bá pè mí, mo yìí play, but eré pé gbàgbé mi ìráyè yẹn mọ́. Tó bá pè mí lélẹ̀, màá lọ. Nígbà tí Alhaji Wàsíù ọ̀gá wa tí ó fẹ́ ṣètò yìí lẹ́nujọ́ mẹ́ta yìí, àríra mo a lọ, àwa fullman a lọ síbẹ̀. Èmi kàn mọ̀ pé wọ́n lè pè mí, wọ́n lè mọ̀ mí. Wọ́n kàn ń wò mí wá pé Òkìjì, ẹ kújọ́ mẹ́ta o. Èmi gan mo pẹ́, mo late kí n tó délé wọn jọ yẹn. Ṣí àkànṣe tó kù lẹ́gbẹ̀ẹ́ wọn ló ní à wàá jókòó, wàá jókòó, jókòó sí mi. Bá dẹ̀ jókòó, wọ́n wá advice wa, wọ́n ṣe, wọ́n bá a sọ̀rọ̀, wọ́n ṣe everything. So meeting yẹn dẹ̀ lọ. Èmi Síkírù Òkìjì àjọ máa ń pàdé àti Wàsíù Pàṣúmà. So àwọn náà máa ń gbọ́, wọ́n ń gbọ́ pé à wọ́n ì ní bàbá kan tó jẹ́ pé kíní Síkírù Òkìjì yẹn. Nísìnyí fújì ti wá di ìrọ̀rùn.
Tó ta bá fẹ́ lọ sí ibi eré gbà yẹn, oníkàlùkù máa dira ẹ̀ ló bẹ́ẹ̀ ní lọ sógun.
Dira kò yé mi o.
Ó máa olúwa ẹ̀ máa múra bí ẹni kó ń lọ sógun ni.
Kẹ máa wọ agbádá àdó.
Ọlọ́run á bá wa ṣe.
Ẹ.
Iṣẹ́ fújì lè díẹ̀ o.
Ẹ.
Ó lè ẹni máa mọ́ ń dira o, mi parọ́ o. Tó lu ò bá dira á kú dànù.
Ok. Ìgbà tẹ́lẹ̀ dira yẹn, kí ló wá dé tàgbà wá wọ̀ yín lára?
Mo ti di born again nígbà yẹn, mo ti ń kírun.
Ẹ̀mí yín á túbọ̀ gùn fún wa.
Àmín o, àmín.
Àlejò ta ní lórí ètò yìí lónìí ni bàbá wa àgbà onífújì Síkírù Òkìjì. Ẹ̀yin tẹ́ wá fẹ́ pè wọ́n féré tàbí ẹ̀ ń wò pé ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́ máa ti ṣèkómọ ẹ̀ báyìí o.
Tí mo play fún gan, tí mo kó mọ ẹ̀ jáde, mo ti ṣe marriage fún, ti lọ sí Amẹ́ríkà. Àwọn tó wà ní London, wọ́n wà London tí mo ṣe àìmọye. Kọ́lọ̀ ń jẹ́ kẹ́kẹ́ lẹ́mìí kíkọ́ kadà ní fọkànbalẹ̀.
Ṣẹṣẹ fújì náà lẹ ṣe ń ṣe lẹ ṣe ń ṣe
Mo ń ṣe, mo dẹ̀ ń fi ṣíà rent. Téèyàn bá fẹ́ gba ṣíà, tó fẹ́ rent cooler, tó fẹ́ gba gas, tó fẹ́ gba tent ńláńlá.
Ṣé ẹ ti wọ́n ti pè yín rí kẹ́ ẹ fún wọn ṣe àkójọ yìí lẹ tún máa kọrin?
Ah, èmi náà ni. Ṣe rí èmi Síkírù Adémọ́lá Òkìjì, ọmọ ìyá ní Ṣàngó, ìgbà tí mo wà lórí stage, mo small gan gbà yẹn, so kò sí anybody tó lè sọ pé ó máa bá mi forí gbárí tí mi ò ní fèsì ẹ̀. So mo wá sọra mi ní ata wẹ́wẹ́. Bàbá kan pàápàá, ọ̀gá wọn ní mọ́tò ní Bàrígà yẹn, ṣáàmà ni òun náà, ó wá sọ̀rọ̀ ẹ̀ láta wẹ́wẹ́ nígbà yẹn torí fans mi ni, ọmọ ọkùnrin wa ni. Ó mo wá sọ̀rọ̀ mi láta pé kò sẹ́ni tó lè sọ pé níbo ni máa gbà. Gbà tó yá, mo gbọ́ pé Súlè náà tún jẹ́, mo tún wá fàdúrà pé tó bá jẹ́ àtàwẹ́, mo léèyàn lẹ́yìn nìyẹn. Mo wá fi àdúrà, mo wá fi ń ràn lọ́wọ́.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe bàbá, bóyá ẹ fẹ́ gbé òde eré fún wọn, ẹ fẹ́ ṣe patí tàbí ẹ nírànlọ́wọ́ kan àbí méjì láti ṣe, ẹ̀yin tẹ́ ti ń wá wọn tipẹ́tipẹ́, bá a wá Síkírù Òkìjì, bá a wá Síkírù Òkìjì, a tẹsẹ̀ láti ìlú Abẹ́òkúta wá sí ìlú Òmù Ìjẹ̀bú la wà lónìí tá a wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn. Mo dẹ̀ rò pé ẹ ti gbọ́ nǹkan kan àbí méjì, ṣùgbọ́n béèrè míì tẹ́ bá fẹ́ béèrè tàbí ẹ ní nǹkan kan láti ṣe fún bàbá wa Síkírù Òkìjì, ẹ sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tán lè pè yín sí.
08023918810. Èkejì, 08061254523. So ẹ pè mí anytime, màá dá yín lóhùn.
Ẹ tún àwọn nọ́mbà yẹn pè.
Nọ́mbà mi àkọ́kọ́, 08023918810. Ìbánisọ̀rọ̀ kejì, 08061254523. Ẹni tó bá fẹ́ rí mi ń sìn face to face, mo wà lómù, mo ti padà sílé, mo wà lómù. Ẹ pè mí sí nọ́mbà mi tó màá dá yín lóhùn. Bá a ṣe máa ríra, ẹ gbọ́. Ẹ ṣé o, gbogbo Nàìjíríà àgbà káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tó wà ńbẹ̀ ni pé mi ò kú sí sickness stroke yẹn nísìnyí. Mo ìrànlọ́wọ́ yín dẹ̀ ni mo wá o. Gbé mi lọ sílùú òyìnbó bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn àbúrò mi káàkiri, kẹjẹ́ kí orí ìwà mi tó ní wà o. Orí ń bọ̀ o, orí ń bọ̀ lọ́nu mi o. Èmi lókìjì Síkírù Adémọ́lá Fáríkè Fújì creator yìí o, lóhùn arére Dèmọ́lá Síkírù o, ọmọ ìyá oníṣàngó Adémọ́lá mi ẹ̀ sí kẹ̀kẹ́kẹ́ mi. Àádàgbà àdògbò, àlùjọ oríṣiríṣi sí wa o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ ṣoríire o. Ọ̀gá wa Alhaji Wàsíù náà, ọlọ́ọ̀lẹ́dùn àkóbá mi túbọ̀ máa dúró tì wọ́n o. Ẹ̀yin àgbààgbà tẹ́ wà lókè náà, ẹ kọ́lọ́run dúró tì yín o. So ẹ má gbàgbé àwa tá wà lẹ́yìn yín o, ẹ má gbàgbé wa o. Á dára fún gbogbo wa o.
Adéjòjò ọmọ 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 kékeré presenter oyíyá mẹ́lọ̀ kásínàtì elele babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ̀tọ̀ yìí o.